Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n wọ́n pé Nàìjíríà ṣì máa dá. Ìlú olókìkí ọ̀rẹ́ sábà Nàìjíríà ṣì máa dá mi. Torí situation tó wà nílẹ̀ yìí, àfẹ́ní Ọlọ́run bá kọ̀yọ̀ nìkan ló lè kókò jọ. Èèyàn kan lè sọ wípé kò dáadáa òun.
Ẹnì kan ló mọ̀, ẹni tó wà lóde sọ nínú gbogbo ẹ̀ náà.
Káwa ṣe máa rìn tí wọ́n ṣe. À ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Bọ́ Ọlọ́run sọ̀rọ̀, ó ń gbọ́. Láwọn akáàlà bí àwọn tí Dàpọ̀ Abíọ́dún, àwọn tí ṣe ẹsẹlẹ́sì Ògùn State Governor yẹn Dàpọ̀ Abíọ́dún, àwọn tí Yáàyì, Honourable Senator Adéọlá rẹ̀ lọ́sọ̀ Yáàyì Yáàyì lóníṣẹ́ ògùn ló bá tó mọ́tí lọ́rọ̀. Ìbá bàbá ìmọ̀lábùnì ààrẹ o ẹ̀rọ jọ́nà bó ní pàtó. Bá sí àgbà jẹ́ ká sọ̀. Ẹ̀yìn mọ́lábùnì bàbá bá o. Lára àpàṣọ. Àti bọ́lá ń sọ̀rọ̀ ó ti gbọ́. Àwọn ẹgbẹ́ àlè ńlá. Ìmọ̀lẹ́ kùnrinkùnrin. Káwọ́sọ̀ káàtà káwọn. Gbogbo bàbá náà sí òjì bọ́lá tí ó bá tí bọ́ sí bàṣọ. Ẹ̀jẹ̀ bá káwọn làbàkà pé ó bó bá pẹ́ bóyá. Ó sì máa tó ara wọn làbàkà nírọ̀rùn ọ̀hún. Àní ní ọ̀sán ẹsẹ̀ ò lágbára náà. Ká má fàdúrà sílẹ̀ bá a sí á. Ká má fàdúrà sílẹ̀ kígbọ́ ò bá sọ. Ká má fàdúrà sílẹ̀ lápáta ọ̀gá lọ́wọ́. Alábíjọ ìjọba. Alábí ẹ̀sẹ̀ o. Lẹ́yìn lábá ẹ̀ka ò máa nura wọn kúnlẹ̀ o. Bàkìlọ̀ kan ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó pa kìlọ̀ o. Bàkìlọ̀ kan ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó pa kìlọ̀ rẹ̀. Bóyá ní tọ́sánà owó lọ́nà yá ẹ̀ o.
Gbàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó gbà kìlọ̀. Gbàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó gbà kìlọ̀.
Bóyá ní tọ́sánà owó lọ́nà yá ẹ̀ o. Bàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó pa kìlọ̀ o. Bàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó pa kìlọ̀ o. Bóyá ní tọ́sánà owó lọ́nà yá ẹ̀ o.
Gbàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó gbà kìlọ̀. Gbàkìlọ̀ kò ṣe jẹ́jẹ́, ṣe jẹ́jẹ́ kó gbà kìlọ̀.
Bóyá ní tọ́sánà owó lọ́nà yá ẹ̀ o. Kálẹ̀ sọ wájú ọ̀rọ̀ lọ, báwo ló ṣe lè gba ìwé sí ọ̀rọ̀? Everybody máa pariwo. Kálẹ̀ sọ wájú ọ̀rọ̀ lọ, báwo ló ṣe lè gba ìwé sí ọ̀rọ̀? Everybody máa pariwo. Gbogbo tó lè ṣe mí ẹlẹ́wù ló ṣe. Gbogbo lè ṣe mí ẹlẹ́wù ló ṣe. Ìwọ nìkan ló máa mú pa.
Kí ló dé?
Ìwọ nìkan Máa mú bára.
Ìdòdó.
Jàgídí jàgó tiẹ̀ jẹ́jẹ́jẹ́.
Ọmọ líle.
Jàgídí jàgó tiẹ̀ jẹ́jẹ́jẹ́.
Ọmọ líle.
Ìgbà tẹ́kùnlé.
Ló ṣọmọ líle.
Ìgbà tẹ́kùnlé dáadáa.
Ló ṣọmọ líle.
Ìgbà tẹ́kùnlé dáadáa.
Ló ṣọmọ líle.
Wọ́n ti pé ìgbà kan bọ̀ àtàkàrà òní sí mọ́.
Bẹ́ẹ̀ni ọmọ líle àdóhùn jẹ́jẹ́.
Wọ́n ti pé ìgbà kan bọ̀ àtàkàrà òní sí mọ́.
Bẹ́ẹ̀ni ọmọ líle àdóhùn jẹ́jẹ́.
Ẹ̀rọ fọ́kẹ́rẹ́ yá ní àkìlọ̀ bàrà o. Bàbá sọ̀rọ̀ mi. Ẹ̀rọ fọ́kẹ́rẹ́ yá bàrà o.
Ìgbé kó balẹ̀ aṣọ. Púpọ̀ ètò ló máa bá wájú sọ̀rọ̀.
Àwọn lọ́wọ́ júwe ohun tó ṣẹlẹ̀
Láti tí ọmọ tàbí nínú ọgbọ́n
ojú náà mi sọ̀rọ̀ mọ́. Ẹ̀rọ fọ́kẹ́rẹ́ yá bàrà o. Ẹ̀rọ fọ́kẹ́rẹ́ yá ní àkìlọ̀ o.
Ilé kó balẹ̀ aṣọ. Púpọ̀ ètò ló máa bá wájú sọ̀rọ̀. Àwọn ló máa júwe ohun tó ṣẹlẹ̀ bá di tí ọmọ
Ọmọ tàbí nílé ọgbọ́n ojú náà mi sọ̀rọ̀ mọ́. Ọba tó bá yẹ gbà mí nínú ìyá mi, kí ló tún wá kù? Ìgbà tó bá yẹ gbà mí nínú ìyá mi,
Kí ló tún wá kù?
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó nínú ilé ayé o.
Ọlọ́run fi mí hàn.
Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó nínú ilé ayé. Níbo nílé òun lọ́nà fún o?
Kò sí ẹni tó mọ̀ pàṣọ tọ́lá ẹ mọ̀ Ọlọ́run ló fi mí hàn.
Bàbá ń gbèrò pé kí wọ́n lẹ̀ o.
Ó máa dá Ọlọ́run tó ṣẹ̀dá mi ló ṣe láyé pé.
Bàbá gbèrò pé kí wọ́n lẹ̀ o.
Ó máa dá Ọlọ́run tó ṣẹ̀dá mi ló ṣe láyé pé.
Alábí ogun. Last lunch, ibẹ̀ láàrin. Lọ́dọ̀ HBO, by Honorable HBO ọ̀rọ̀. Àwọn tó kù sẹ́yìn tó bá so. HBO, àwọn tó kù sẹ́yìn lápáńdà ògùn lọ. Lux Lounge, ibẹ̀ láàrin, ìyẹn làgbẹ̀rò. Àgbẹ̀rò ọdún lábúlé ẹ̀gbà pàṣẹ. Ẹ̀yin ọmọ pẹ́ tẹ́gbẹ́ ládùúgbò yẹn làbí ọkùnrin. Ẹ dákun ẹ patronize bí ó. Ẹ wá jayé láàbá kàlàbí oníbí. Ẹ wá fi ìpanu ṣayọ̀ níbí ó. Maximum security ìbẹ̀ níbí jíbọ́ ẹ̀. Lux Lounge, Lux Lounge, Nigeria. Ẹ wá fi ìpanu ṣayọ̀ làbí ọkùnrin. Maximum security ìbẹ̀ níbí ojúbọ àrùn. Last night, lọ́dọ̀ Honorable HBO mọ́ṣọ́. Mo ti lóòrò mo ti lóòrò
Ọpọlọ.
Mo ti lóòrò ọkọ mi ìbalẹ̀. Báwo bá ṣe kọ́ àwọn òwe rà? Báwo bá ṣe kọ́ àwọn òwe rà? Sọ pé báwọn afọ bá ṣe kọ́ àwọn òwe wọn lọ.
Ó ní ká má ṣe kọ́ wọn àtẹ̀sí.
Báwọn bá ṣe kọ́ àwọn òwe rà.
Ó ní ká má ṣe kọ́ wọn àtẹ̀sí.
Ọlọ́run ẹ gbàdúrà mi Olúwa o.
Olúwa.
Ọlọ́run ẹ gbàdúrà mi Olúwa. Ìdàgbọ́ ẹ gbàdúrà mi Olúwa o. Ọ̀la kàbá wọn ńlá. Ẹ̀wọ̀n làákùrà ní wọn ńlá o. Gbogbo gbà. Gbogbo gbà tí bá bá ń pè yín Ọlọ́run ẹ gbàdúrà o.
Ẹ̀dá kan ẹ gbàdúrà mi Olúwa.
Olúwa.
Ẹ wá bá kàkà wà mọ́ ẹ lára.
Gbogbo ìgbára tí wọ́n bá ń pè ìyá ni ọmọ ẹ̀ gbàdúrà.
Ẹ̀dá kan ẹ gbàdúrà mi Olúwa. Ẹ̀wọ̀n láta wà mọ́ mi lára. Ẹ̀wọ̀n látúrà ní mọ́ mi lára. Gbogbo ìgbà, gbogbo ìgbà tí wọ́n bá pè yí ẹ̀dá kan ẹ gbàdúrà mi.
Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀ náà. Ọmọ kò kì í ṣẹ̀ṣẹ̀. Ta ló lọ́wọ́ tó? Àti kékeré gòkè.
Olúwa ṣe kọ́ ni.
Kò kì í ṣẹ̀ṣẹ̀.
Ta ló lọ́wọ́ dé?
Ìjọba kò kì í ṣẹ̀ṣẹ̀ náà.
Ta ló lọ́wọ́ dé?
Àti kékeré gòkè.
Olúwa ṣe kọ́ ni.
Orí ní akíwájú tó rí bá sọ.
Oníwájú.
Ìlànà àwọn tó rí bá sọ. Nàìjíríà tó ṣe.
Ọjọ́ Àlàbí orí ọmọ. Aládùúgbò bá bù ọ̀rọ̀ yẹjọ́.
Báwa sí ọdún gbogbo pọ̀ rẹ̀.
Aládùúgbò bá bù ọ̀rọ̀ yẹjọ́.
Ìjọba ọdún púpọ̀ pọ̀ rẹ̀.
Ọlọ́dúnkún bá bù ọ̀rọ̀ yẹjọ́.
Last lounge. LUXX. Last lounge. Lọ́wọ́ àkàrẹ̀kú HBO. Ọ̀gáyọ̀ máa dé. Ọ̀gáyọ̀ máa dé. Ọmọ bí o bá kú ọ̀gáyọ̀ máa dé. Àbújá sí. HBO ọmọṣẹ́. Olùọ̀gáyọ̀ máa dé. Ilé ẹjọ́ máa sọ̀ṣọ́. Àwọn tí honorable senator Yayi Adéọlá o. Adéọlá Yayi Yayi níjọ. Ìbára tí ó ẹsẹ̀ Yayi níjà rẹ̀ lábàgà bí ó dákọ́kọ́ sá. Àwọn tí dédé Ibrahim àwọn tí IBD dédé mọ́ṣọ́. HBO káyọ̀ mọ́ṣọ́ ọ̀gá. Ọ̀rọ̀ bí ó tọ́ lọ́jọ́ sí.
Bàbá ń gbọ́, bàbá gbàdúrà.
Ọ̀rọ̀ bí ó tọ́ lọ́jọ́ sí. Ìmọ̀ àti látọ̀ kúnlẹ̀ làbágà. Akọni ẹ̀ka tí ó wà rí wa. Ẹ̀ka tí ó wà rí wa. Èèyàn tí ó fún mi lóore, ó lè fún mi ní wàhálà. Èèyàn tí ó fún mi lóore, ó lè fún mi ní wàhálà. Èèyàn tí ó fún mi láṣọ, ó lè fún mi lóore ṣe. Èèyàn tí ó fún mi ní dúdú, ó lè fún mi ní wàhálà. Èmi kò ní ta ọ̀rọ̀ yìí lágbára. Èmi kò ní ta ọ̀rọ̀ yìí láíláí. Ilẹ̀kùn mi bá ṣí kò sẹ́ni tó lè tí yín wá.
Wọ́n wá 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 wọ́n rí ọ̀rọ̀ tó fi bá wa ní àjọ. Wọ́n yẹ kí wọ́n.
Lẹ́kùn mi bá bú kò sẹ́ni tó lè pa ó.
Pé kí tèèyàn bàjẹ́. Ìrìn ayọ̀ mi bá dé kò fojú rí ìyá ńlá.
On this grace of grace, ṣé máa sórí lọ glory àmì.
Ilẹ̀kùn mi bá jí kò sàn tó lè tí ojú wá. Mọ́tò mi bá mú kò sàn tó lè pa ọ́. Ìgbà tí wọ́n sọ pé kí tèèyàn bàjẹ́. Ìrìn ayọ̀ mi bá dé kò fojú rí ìyá ńlá.
On this grace of grace, ṣé máa sórí lọ glory àmì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.